Pẹ̀lú bí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, Ààrẹ Donald Trump, bí ó ṣe kógun wọ orílẹ̀-èdè Venezuela lọ́jọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tí ó kọjá yìí, èyí tí í ṣe ọjọ́ kẹta nínú oṣù kìíní ọdún 2025, the 3rd of January 2025, ìyẹn ọjọ́ kẹta nínú oṣù kìíní ọdún 2025 tí ó kógun wọ orílẹ̀-èdè Venezuela, níṣe ni àwọn kan náà mà ti ránṣẹ́ sí olórí oko orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, pé kó ṣe ọ̀rọ̀ ara ẹ̀ ní ojú alákànfin sọ́rí o, nítorí pé ikú tó ń pojúgbà ẹ̀ ní òwe ló ń pa fún ni. Kódà àwọn kan jẹ́ kó di mọ̀ pé lẹ́yìn ìkọlù orílẹ̀-èdè Venezuela tí ààrẹ Donald Trump ṣe, wọ́n ní nǹkan tí ó ṣeé ṣe kó tún ṣẹlẹ̀ ó ní kí ó kógun wọ Nàìjíríà kó wá lé ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà. Ẹ rántí wípé lẹ́yìn tí Donald Trump tó kó àwọn sójà wọ Venezuela tí wọ́n sì gbé ààrẹ wọn, ìyẹn ààrẹ Nicolas Maduro àti ìyàwó ẹ̀, tó lọ jù wọ́n sátìmọ́lé, ìní ààrẹ Amẹ́ríkà ló ti kéde wípé epo rọ̀bì orílẹ̀-èdè Venezuela àwọn làwọn yóò tójú bọ̀ báyìí, táwọn yóò sì máa mójútó, èyí tó di ariwo ńlá káàkiri àgbáyé, nítorí pé ọ̀pọ̀ orílẹ̀-èdè lárí káàkiri àgbáyé iná ń bu ẹnu àtẹ́ lu ìwà tí Amẹ́ríkà ń hù, tó sì ń jẹ́ kó di mọ̀ wípé níwọ̀n ìgbà tí orílẹ̀-èdè Venezuela tí kò sí lábẹ́ Amẹ́ríkà, wọn lẹ́tọ̀ọ́ láti lọ́ọ́ máa kógun jà wọ́n, láti máa fipá gbàjọba ní ibẹ̀. Ṣá o, àṣírí táwọn èèyàn ò mọ̀ ni wípé kì í ṣe nítorí ọ̀rọ̀ epo nìkan ni Trump fi kógun wọ Venezuela. Àti bí oṣù kẹfà ọdún tó kọjá la gbọ́ pé òun àti ààrẹ Nicolas Maduro náà ti bẹ̀rẹ̀ sí ní máa jà, nígbà tí wọ́n ní Donald Trump ó fẹ̀sùn kan ààrẹ náà pé egbòogi olóró tó ń gbé tó wá ń tà l'Amẹ́ríkà òun ló pọ̀ jù lágbàáyé, àti pé kí ó fòpin sí i. Ṣùgbọ́n tí wọ́n ní ààrẹ Maduro kò dáhùn rárá, tó sì ń tẹ̀síwájú. Eléyìí gan-an la gbọ́ pé ó bí ààrẹ Donald Trump nínú, tó sì pàṣẹ pé kí wọ́n kógun wọ ilẹ̀ Venezuela. Àti ẹ̀gbọ́n pé àǹfààní tí Trump náà tún lò ní ìwọ́de táwọn ọmọ orílẹ̀-èdè Venezuela tó ṣẹ̀ ṣe tako ààrẹ Maduro gẹ́gẹ́ bí ààrẹ burúkú tí ò gbádùn. Àǹfààní èyí ń la gbọ́ pé Donald Trump lò láti fi lọ kógun ja Venezuela, tó sì ju ààrẹ àtìyàwó ẹ̀ tó jù wọ́n sí àtìmọ́lé. Ṣá ọ̀pọ̀ àwọn ọmọ Nàìjíríà, pàápàá àwọn òye òṣèlú, iná ń jẹ́ kó di mọ̀ pé kí Tinubu kó lọ ṣọ́ra báyìí. Wọ́n ní ṣó rántí pé àwọn sójà Amẹ́ríkà náà ti wà Nàìjíríà lórí àwíjàre pé àwọn fẹ́ wá kógun ja àwọn afẹ̀míṣòfò. Wọn ló ṣeé ṣe kó jẹ́ pé irú nǹkan bẹ́ẹ̀ náà máa lo àwọn sójà náà fún lọ́jọ́ iwájú láti gbé Tinubu, tó sì ń jẹ́ kó di mọ̀ pé kí Tinubu bó bá rìn kó máa fura lásìkò yìí. Nínú ọ̀rọ̀ ẹ̀, ọ̀kan pàtàkì lára àwọn olóyè ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ti ìpínlẹ̀ Èkó, Adétòkunbọ̀ Pearse, ó jẹ́ kó di mọ̀ wípé bí Tinubu bó bá fi lè ṣe màgòmágó ètò ìdìbò ààrẹ ọdún tó ń bọ̀, tó tún di ààrẹ lọ́nà tí ò tọ́, ó ní ó dóun lójú pé Trump yóò wá gbé òun náà, yóò sì lọ ju òun fúnra ẹ̀, yóò lọ jù ú sí àtìmọ́lé.